Sí abala ìròyìn lérèfé láti orí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti sọ̀rọ̀ lórí ìdàrúdàpọ̀ tí ó wáyé lọ́jọ́ Ajé lórí ìgbàlejò aya ààrẹ orílẹ̀-èdè ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde méjì ni ó jẹyọ lórí ìtàkùn ayélujára, tí ó sì jẹ́ láti ọwọ́ àwọn ìyàwó gómìnà Títílọlá Adélékè àti Ngozi Adélékè, tí ó wí pé aya gómìnà ni àwọn méjèèjì. Gómìnà Adélékè wí pé Títílọlá ni aya gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àtẹ̀jáde kejì sì jẹ́ ayédèrú. Ọ̀rọ̀ yìí jẹyọ nínú àtẹ̀jáde agbẹnusọ fún gómìnà ẹni Ọláwálé Rasheed. Ó tẹ̀síwájú wípé ọwọ́ ti tẹ ẹni tí ó ṣe àtẹ̀jáde ìgbàlejò kejì fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ṣìkún ọlọ́pàá ti tẹ ẹni afurasí kan tí ó wípé òun rí ìjàpá mẹ́ta, pósí kékeré, ọṣẹ àti kànkàn Haúsá nínú ọkọ̀ ọmọkùnrin kan, Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi, tí wọ́n wípé oníjìbìtì orí ẹ̀rọ ayélujára ni, èyí tí wọ́n ń pè ní Yahoo, tí wọ́n sì sọ ọ́ ní òkò pa ní ìlú Àkúrẹ́. Àwọn ẹbí Tèmítọ́pẹ́ wípé awakọ̀ lásán ni ó jẹ́, léyìí tí àwọn agbófinró sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Agbẹnusọ àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo wípé ọwọ́ ti tẹ àwọn tí ó lọ́wọ́ nínú ikú ọmọkùnrin náà.
Irú ọmọ yahoo yìí, inú mọ́tò ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, ìjàpá mẹ́ta làbánu mọ́tò ẹ̀ pẹ̀lú pósí kékeré làbánu mọ́tò ẹ̀ pẹ̀lú ọṣẹ, pẹ̀lú àwọn kọ̀ọ̀kan Haúsá, pẹ̀lú kọ̀ọ̀kan Haúsá, àwọn bedsheet.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gómìnà ìgbà kan rí ní ìpínlẹ̀ Kogi ẹni Yahaya Bello, tí àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà ń wá láti mú, rán agbẹjọ́rò rẹ̀ sí ilé-ẹjọ́. Agbẹjọ́rò Adéọlá Adédìpẹ̀ sọ fún ilé-ẹjọ́ náà ní àná òde òní wípé ó wu Yahaya Bello láti wá sí ilé-ẹjọ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà á kí wọ́n má fi sí àhámọ́. Ó tẹ̀síwájú láti bẹ̀bẹ̀ kí ilé-ẹjọ́ yẹ àṣẹ àtìmọ́lé lórí rẹ̀. Èyí ni agbẹjọ́rò fún àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà ẹni Kẹ́mi Pinheiro ti takò, tí ó sì wí pé kí ilé-ẹjọ́ má yọ àṣẹ àtìmọ́lé àfi tí ó bá fi ara rẹ̀ hàn ní ilé-ẹjọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà ti mú mínísítà tí ń rí sí ètò pápákọ̀ òfurufú ìgbà kan rí ẹni Hadi Sirika, látàrí wípé ó ní í ṣe pẹ̀lú ìwádìí ìkówójẹ tí ó ń lọ lọ́wọ́ lórí owó tí ó lé ní bílíọ̀nù 8 náírà ní abala àwọn ọkọ̀ òfurufú ti orílẹ̀-èdè Nàìjíríà. Hadi fi ara rẹ̀ hàn ní àgọ́ àwọn àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà ti ìlú Àbújá lánàá òde òní, tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò sì ti bẹ̀rẹ̀ pàápàá lórí iṣẹ́ tí ó gbà fún iléeṣẹ́ àbúrò rẹ̀ Abubakar Sirika. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, látàrí àwọn fọ́nrán fídíò ìkóniláyàjẹ láàrin àwọn ọmọ ilé-ìwé ti Lead British International School ti ìlú Àbújá tí ó jẹyọ lórí ìtàkùn ayélujára ni a gbọ́ wípé wọ́n ti ti ilé-ìwé náà fún ọjọ́ 3. Fọ́nrán fídíò bí àwọn ọmọ ilé-ìwé náà ṣe ń dúnkokò mọ́ ara wọn tí ó jẹyọ lórí ìtàkùn ayélujára ni ó ṣe okùnfà àbẹ̀wò mínísítà tí ó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ẹni Uju Kennedy Ohaneye. Aṣojú ilé-ìwé náà ní àsìkò àbẹ̀wò yìí ni ó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán fídíò tí ó jẹyọ lórí ìtàkùn ayélujára.
Look, one time, one time, one time, one time.
Lead British International School Abuja is hereby shut for 3 days.
Sign, manager.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Fathia Williams ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kẹ́dùn ikú bàbá rẹ̀ tí ó di olóògbé ní ẹni 80 ọdún. Ó wí pé kò dùn mọ́ àwọn nínú láti dágbére fún bàbá, ṣùgbọ́n ó dúpẹ́ wípé kò fi ojú sunkún ọmọ, tí àwọn kò sì ná ànádànù owó lórí àìsàn. Bákan náà ni ó gbàdúrà kí Olúwa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń bá kẹ́dùn ikú bàbá rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, pẹ̀lú inú dídùn àti ayọ̀ ní ìlúmọ̀ọ́ká òṣèré Wùmí Toríọlá tí a mọ̀ sí Queen Latifah fi lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí ara rẹ̀ kú oríire ayẹyẹ àṣekágbá ètò Masters Degree ní ilé ẹ̀kọ́ LAUTECH. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi ìdùnnú wọn hàn sí i, tí wọ́n sì ń kí i kú ayọ̀ oríire náà lórí ìtàkùn ayélujára. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.